Àfàìmọ̀ ni ò ní jẹ́ òní ó jẹ́ àkórí Ọlọ́run àwọn bàbá ọdún yìí.
Maybe. It will probably be the title of God of our fathers for this year.
Ṣèyí Yínká, Ṣèyí Ọláyínká, wọ́n wà lára àwọn ìgbìmọ̀ Ọlọ́run àwọn bàbá wa.
And you're part of the planning committee for God of our fathers.
Torí kìí ṣe program ìjọ kan,
Now, it's not for just the church.
wọ́n wà lára àwọn committee.
You're part of the planning committee.
Àwọn yòókù ń bọ̀, àwọn ìgbìmọ̀ yòókù ń bọ̀ from France, UK and US.
Now, other members, other members of the committee
Wọ́n máa dé sí orí òkè ní March
will join you in March this Monday from UK and France to hold the meeting.
láti ṣe meeting níbí yìí. Nípa báyìí, automatic ticket, automatic ticket.
By this, You have an automatic ticket.
Mo fi Anthony sí àárín yín.
Anthony will be joining you.
Gbọ́ máa nínú ìgbìmọ̀ yẹn.
You will be part of the committee.
Ìran ìran gbogbo ayé lélẹ̀.
It is a worldwide vision.
My vision is to bring up little.
Ìran mi ni láti fa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn dìde.
Ẹyẹ idì jẹ́ ẹyẹ tí ó máa ń kọ́ àwọn ọmọ rẹ̀.
How the eagle train its offspring.
God bless you.
Amen.
Ẹyẹ idì jẹ́ ẹyẹ tó yára tó lè jáfáfá.
It is a very fast bird and at the same time very smart.
Ìkan nínú àwọn ẹyẹ idì tí mo fẹ́ràn jù,
One of the characteristics I love so much about eagles, it trains the offspring.
ó máa ń kọ́ àwọn ọmọ ẹ̀. Ẹyẹ idì máa ń lo kinní kan
How the eagle uses something
kó tó lọ́mọ.
Before it
Tí ẹyẹ idì akọ àti abo yóò bá pàdé,
if it's going into courtship,
ó máa ń dán akọ rẹ̀ wò.
It will test the male.
Wọ́n lọ sínú àwọn ọ̀run.
I will take him into the skies.
Ìpele tí wọ́n máa ń wà nínú àwọn ọ̀run sí ayé,
They will go very high up into the skies.
wọ́n máa ń lé ní 1,000 miles
Bí ẹgbẹ̀rún ibùsọ̀.
sí. Ibẹ̀ ni wọ́n á ti jọ dúró.
And they will be there gliding in the skies.
Wọn ò ní ṣẹ́wọ́.
They will just be gliding and they won't come down.
Wọn àdẹ̀rẹ̀ wálẹ̀. Yóò wá fẹnu yọ ìyẹ́ ẹ̀ díẹ̀.
And they will pluck the feather from the rear side, or from the orifice.
Ìyẹ́ ojú ara ẹ̀ yóò jùlẹ̀.
They will drop it.
Ìyẹ́ yẹn yóò mọ bọ̀ sá.
And the feather will drift towards the earth.
Yóò fún akọ rẹ̀ ní àmì pé kó lè.
And they will give the male a sign to catch the feather.
Tí ìyẹ́ yẹn bá ìkanlẹ̀ mọ́ lọ́wọ́,
If the male failed in that assignment, It will never allow such a male to have intercourse with it.
kò ní gbà kó dàpọ̀. Kà ojú sùn.
That means the male is not up to the task.
Yóò lè pẹ̀lú gbogbo agbára ẹ̀.
And the male will have to pursue the feather.
Yẹn ó dùn lókè yóò máa wò ó.
And that one will stay there, will be watching
Torí ojú wọn
because their eyesight
ojú wọn ń rí bí mẹ́ẹ̀lì 5 síbi tí wọ́n wà.
is very, very sharp. They have a very wide angle vision.
Yóò máa wò. Kò yà mí lẹ́nu nígbà tí Ọlọ́run fi wá wé ẹyẹ idì.
And it is not surprising that God will liken us to an eagle.
Àwọn tó dúró de Olúwa,
They that wait upon the Lord
a ó tún agbára wọn ṣe.
shall renew their strength.
Wọ́n fi ìyẹ́ gòkè bí idì.
They will mount up with wings as eagles.
Kò sọ pé idì yóò rìn bí ènìyàn.
Ah, he didn't say the eagle will move like a man.
Ènìyàn ló ní yóò fi ìyẹ́ gòkè bí idì.
He said a man would mount up with wings as eagle.
Torí pé ẹyẹ idì jẹ́ ẹyẹ akọni.
Ah, because he's a valiant bird.
Kì í rìnrìn ìyà.
Not just anyhow, it doesn't walk aimlessly.
Kì í dédé rìn.
And it doesn't fly anyhow.
Ó yà mí lẹ́nu tí ènìyàn yóò bá tí ó bá tí ó bá ṣègbéyàwó.
I'm so surprised when a human being will go into marriage.
Ọkùnrin yóò kàn dédé lọ gbé ọmọ tí ò níran ọmọ ọmọ súwìtì ọmọ bisikíìtì ọmọ aláta.
And the man will just pick a lady by the side of the road, a pepper seller, a hawker.
A ní ìfẹ́ fọ́jú, ìfẹ́ rẹ̀ wọn ló fọ́jú.
And love is blind. Who told you that love is blind?
Ẹyẹ idì kò ní ṣe bẹ́ẹ̀.
How an eagle wouldn't do that.
Ó mọ tó ń wá.
How the eagle knows what he's looking for.
Á lọ sínú àwọn ọ̀run lókè.
He will go into the sky up there And he will drop the feather.
Á jùlẹ̀. Tó bá lè bá,
If the male can catch the feather, That is when the female will allow him to cut her.
yóò tó gbà. Ó sì ti fẹ́. Ó sì ti fẹ́.
That is when he will give him the chance.
Ọ̀pọ̀ yín lẹ́kàn ti mú ọmọ kàríkà sọ ẹ kàn mú wọn jọ́sẹ̀ ní à ẹ kàn gbọ́ wọn bẹ́ẹ̀ náà ògo dẹ̀ lọ lára rẹ̀.
A lot of us have made a mistake. You just see a lady and you hook up with her and you have sexual intercourse and off goes your glory.
Excuse me, ẹ jẹ́ kí n sọ fún yín.
Let me tell you this.
Tí màá sọ tí Ọlọ́run sọ fún mi pé
If I'm telling you what the Lord told me, for those of us that are here,
nínú àwọn táwọn àbí, more than three quarter people,
bí ìdá mẹ́ta nínú mẹ́rin wa, The glory is gone.
ògo ti lọ lára wa. A kàn lé ní.
And we're just striving to catch up with it.
Òtítọ́ mo sọ fún yín.
I am telling you the pure truth.
Àwọn ìrántí òfòkó fọlọ́run mi ò ń sọ.
I don't tell visions that will not glorify God. I don't
Bí mo ṣe láti gba ìníyànjú ká lè gba jẹ́ ntáyé gbà lọ́yìn padà.
That is why I will just encourage you, I will charge you up to take back what the world has taken, stolen from you.
Ọ̀kan nínú àkọ́kọ́ tí mo láì lára yẹn.
And that is one of the foremost things that I love.
Ìkejì ni pé-
The second thing is this.
Bí ẹyẹ idì bá ń wo ọmọ rẹ̀,
If the eagle is nursing its chicks,
kò possible.
It is not possible.
O ò lè rí ẹyẹ wọn dì ní igi tòsí.
You cannot catch an eaglet just anyhow from a tree nearby.
Yóò lọ sórí tó ga nínú ìtẹ́.
The nest is made high up in the mountains.
Ibẹ̀ ni yóò ti wo ọmọ ẹ̀.
That is where they nurse the eaglets.
Níbi tí ààbò wà.
Where there is enough coverage.
Kò sí ejò tó lè débẹ̀.
No snake can climb to such an height.
Kò sí tó lè débi tí ó gbé ọmọ ẹ̀ sí.
The protection and security is sure.
Yẹn ní kọ́kọ́.
Not only that, when it is time
Nígbà tó bá tó àkókò láti pínyà pẹ̀lú ọmọ ẹ̀,
to make a separation with their chicks,
yóò fi ẹnu gbé ọmọ yẹn ní orí ìtẹ́.
they will carry the eaglet from the nest and they will drop it
Yóò jùlẹ̀. Yóò máa wò ó.
and they will be watching.
Tó wá ní pèsè ní ọmọ yẹn ń lọlẹ̀ tó.
If you discover that the eaglet is and it will just dive in and it will catch it and will take it back to the nest and it will go.
Yóò sá eré. Yóò gbé yóò lọ gbé sórí ìtẹ́. Tó lọ. Ó mọ̀ pé kò tó àkókò láti fi sílẹ̀.
He knows it is not time yet to release the eaglet.
Ẹyẹ lásán.
Ordinary bird.
Ṣé ìwọ tí o tó ń ṣètò fún ilé ẹ̀?
Are you making the preparation for your own home?
Ọ̀pọ̀ yín bàbá ọmọ lẹ jẹ́ ẹ̀ wúlò fáwọn ọmọ yẹn.
A lot of us are just fathers to our children. We are not useful. We are not responsible in any way.
Èmi àtàrà pé kan jọ ń sọ̀rọ̀ ó ní ọmọ ní sẹ́wọ̀n yunifásitì.
I was talking to somebody said,
Mo ní èlò ló san. Ó san bíi roughly 200,000. Mo ní èlò ni? Ah, ó ní bàbá ẹ̀ fún mi 20,000. Mo ní chicken.
They said the child has just gained admission. I said, how much? He said 200,000. I said, how much did the father contributed? The father gave us a package sum of 20,000. The bitter truth is this: you will never reap your reward from that church because women are very, very smart.
Etí ó bá ná ọ ní ọ̀nà ẹbí, ó lè ta aṣọ ẹ kó fi tó ọmọ ẹ.
Whatever is going to cost to make sure you expend it to train your children, even if it means you're going to sell your children.
Láì tí ẹ gbọ́ mi. Obìnrin ló ń ṣeré.
Women, don't joke with them.
Yóò sọ ọmọ ẹgbẹ́ ọ̀tá ẹ̀.
It will turn your children against you.
Ẹ̀yin náà wọ́n àṣẹ lẹ́yìn náà lè dúró yìí.
You know, you're standing before me, you know what I'm saying.
Kẹ́ ẹ tó fi nǹkan ránṣẹ́ sí daddy yín, ẹ ti bà màmá yín jẹ́ pẹ̀lú nǹkan fífún.
Before you will remember your father, you have spoiled your mother with gifts.
Ọ̀rọ̀ ọjọ́ òní.
What happened the other day?
Yẹ àṣìṣe láyé tẹ náà.
To work in your life.
Lábẹ́ àṣẹ àkótó lẹ́kọ̀ọ́, wọ́n gbọ́dọ̀ mójútó ọmọ yẹn.
Whatever the situation, the condition, you must take care of your children.
Ẹyẹ idì yóò tún padà síbẹ̀.
And the eagle will go back.
Yóò tún gbé ọmọ ẹ̀.
So after some days, carry the same chick, he will drop the eaglet.
Tó bá di ọjọ́ kejì. Yóò tún jùlẹ̀. Ó dijọ́ tó bá ju ọmọ yẹn lẹ̀.
And not until the day it drops the eaglet and the eaglet begin to flap its wings.
Torí pé ọmọ yẹn náà fi ìyẹ́ fò báyìí. Àárín àmọ́ wò ó.
He will be watching.
Àdúgbò.
He will stay nearby, be watching,
Tó wáyé pé tẹ̀lé wọn á tún súnwájú.
and he will glide.
Ẹ̀kọ́ wo ló kọ́ ọ?
What manner of lessons and trainings are you giving your children?
Ṣé ìwọ kan tó kọ́ yìí so lẹ́kọ̀ọ́?
You that you're training, are you trained?
Excuse me. Nílé ìwé àwọn ọmọ wòlíì,
In the school of the sons of the prophets, And there are a lot of people that lack training.
Aláìlẹ́kọ̀ọ́ máa ń pọ̀. Last year mo lé ìkan dànù.
I sent one away.
Last year mo lé ìkan dànù.
The other year I sent one away.
Nítorí pé ẹni tó bá ti lè dodge processing rule,
Because if you can abscond or dodge the processing rule,
ayé rẹ̀ ò lè fún.
Now such a life can never speak.
Yàrá ìpèsè sílẹ̀ ní ariwo wà.
Now there is noise where preparations have been made.
Ìjáde síta ní ògo wà.
When you launch out, then glory follows.
Ọ̀pọ̀ yẹn ò tẹríba fún ẹ̀kọ́.
A lot of you, you are not ready to be trained,
Ẹnì fẹ́ mi orílẹ̀.
and you want to shake the nations.
Impossible.
It is practically impossible.
Láì sí Paul, kò lè sí Timothy.
Without Paul, there can be a Timothy.
Ṣé wọ́n bá yẹn sọ?
Am I talking to somebody in the house?
Ẹyẹ idì.
The eagle.
Èyí tó tẹ̀lé.
And the next point.
Ẹyẹ idì rí jìnnà sí ibi tó wà kọjá ibi tó wà.
The bird had a very long sight of vision.
Ọ̀pọ̀ yín ẹ ò rí kọjá ibi tẹ́ dúró.
A lot of us are short-sighted. We don't see beyond our noses.
Ẹ kì í ronú ọ̀la.
We don't think about tomorrow.
Tẹ́ ẹ bá ti ń jẹ lẹ́yìn,
Or if you can feed today, you will suffer for it.
yóò fìyà jẹ ọ́. Tó bá ti jẹ́ pé gbogbo tó rí ló fi ń jẹun,
If you are eating everything that comes in,
ìyà ló bá bẹ̀ o.
you will suffer for it.
Ẹyẹ idì rí kọjá ibi tó wà.
Eagle can see far off.
O gbọ́dọ̀ máa gbé ìgbé ayé ẹ̀ kó máa ronú ọ̀la.
You must think about tomorrow.
In fact, máa ronú tó ju ọ̀la lọ máa.
In fact, you'll have to think beyond tomorrow.
Ọ̀tọ̀ ní àníyàn.
Now, there is a difference between you just thinking about what to eat and what to drink.
Ọ̀tọ̀ ní ìrònú pé ṣé ìran yìí ṣẹ.
And there is another thought about your vision, your life, your destiny.
Ẹni tí kò ní àròjinlẹ̀,
If you cannot think deep properly, you cannot pursue your vision.
kì í lé ìran rẹ̀. Ìran tó ṣòro lé láyé.
It is so difficult to pursue a vision.
Ìbá ṣe gbogbo àwọn tó lé ìran ló bá ìran.
And it is not even everybody that pursue their vision that will catch up with the vision.
Ariwo àwọn èèyàn dá ọ̀pọ̀ padà nínú lílé ìran wọn.
A lot of people will go back because of noises around them.
Àṣé wọn nìkan ní kò lè tó yẹ.
Only person, it is not that difficult.
Ojoojúmọ́ náà la ṣẹlẹ̀
Are you going to vigil every day, mountain every day?
Tí ìbá ṣe wípé Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ láti lé ìran.
If not that God gave me the grace to pursue my vision,
Ìpèlè ló wájú ẹ̀ yìí.
This calling that you're standing before it, I will have still been serving under the Lebanese.
Ìbá sì wà lóko kọ̀ọ̀lá. Ẹ jọ ọ ṣe wọ́n wá mú mi jáde nínú bí mo ti ń sa pépà káàkiri àyíká bisikíìtì kan sọ pé Ọbásanjọ́ fẹ́ rí mi.
How will anybody come to look for me where I'm picking papers and wrappers and the Obasanjo want to see me?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
But by the grace of the Most High Now, when I started the ministry,
Níṣẹ́ mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Èmi Ọbásanjọ́ ti jókòó face to face èmi ẹ̀ nìkan.
I sat with Obasanjo alone with him.
Pray fún.
I prayed for him and I told him what will happen.
Mo sọ tí ó ṣẹlẹ̀. Ọ̀rá àti mọ̀ bá sọ̀rọ̀ tí mo bá ṣe kan ọ̀gá lè bọ̀ Ọbásanjọ́ sọ̀rọ̀.
Even the Lebanese that I'm working with cannot talk to Obasanjo.
Lẹ́yìn ọ̀rọ̀ sísọ,
After the discussion, I we shook hands.
a bọ̀rọ̀ wa lọ́wọ́. Àlẹ́yìn ẹ̀, ìpè dìde.
After that, the calling was lifted.
Àmì ní ní bíbá àwọn èèyàn láàrin.
It is a sign. When you move with people in authority, if you don't walk with those who are lifted, your life will never be lifted.
Tí o bá ti rìn pẹ̀lú àwọn tó dìde, ayé rẹ̀ ò ní dìde. Lọ́dún yìí,
This very year,
ẹyẹ idì ju ọmọ ẹ̀ lọ.
How the eagle is greater and bigger than the eaglet.
Ó fi agbára kọ́ ọmọ rẹ̀.
But then he trains the eaglet to be strong.
Olóyè ń bẹ jẹ́ pé ká bẹ̀rẹ̀ ní verse 29 pé ó fi agbára fún àwọn tí kò ní ipá.
That is why I started from verse 29. He giveth power to those who lack strength.
Ẹni tí kò tó ẹ àbẹ̀ntẹ́ ẹjọ́ jẹ́gbẹ́ tí ẹ bá ti jọ ń rìn ò ní ju ibi tó dé lọ.
If you are working with your mates or those that are below you, you will never catch up with those who are ahead of you.
Gbogbo ìran mi pátá,
All my visions
bíbá àwọn tó jù mí lọ.
To catch up with those who are ahead of me.
Ẹ̀ńtẹ́ ìjọ pín prayer point márùn-ún. Òun náà ló tún bá rìn lẹ́yìn.
You are sharing five prayer points with somebody yesterday. You are still working with the same person today.
Bọ́ bá yá yóò di méjì.
Tomorrow it will become two.
Bọ́ bá yá yóò di ẹyọ kan.
Very soon it will become one.
Lẹ́yìn ẹyọ kan yẹn jọmọ gbogbo nínú ayé.
After that, you'll be chasing yourself with charms and amulets.
Àwọn tó ń bá rìn ní ipa pàtàkì nínú ayé.
People that you're working with, your contemporary, your companions, they will affect your life.
Ibi ìmọ̀ tó fẹ́ kó ké.
This is where when they shout, you will shout the name of Jesus Christ.
Ó pé orúkọ Jésù. Olúwa fún mi ní agbára tí lè ràn rẹ̀ bá.
God, give me the